Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá. Ẹ mo kàn mọ̀ọ́mọ̀ sáré mú eléyìí wá fẹ̀yìn èèyàn ni. Ẹ̀yin èèyàn, sẹ́yìn ti wo interview tí TVC tí wọ́n ṣe fún bàbá Mohbad? Ẹ súnmọ́ bí o. Madam Jesse tú àwọn nǹkan kan lórí interview tí TVC tí wọ́n ṣe fún bàbá Mohbad. Tẹ́ ẹ bá wo interview yẹn dáadáa, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí làlàyé tí ń bẹ ń díẹ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, nọ́ọ̀sì Fèyísará tí wọ́n kọ́kọ́ ń claim nígbà àkọ́kọ́ pé ológun Mohbad lábẹ́rẹ́ pa o, pé àwọn injection tí ó fún Mohbad pòun ló dá wàhálà lẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ màkàn tí ẹ sọ nǹkan kan mọ́ nípa nọ́ọ̀sì Fèyísará. Ẹ súnmọ́ bí. Madam Jesse Bukky tún tú àwọn nǹkan kan nípa nọ́ọ̀sì yẹn, ìyẹn nọ́ọ̀sì Fèyísará Ògèdèǹgbé. Madam yẹn tún tú àwọn nǹkan kan. Ṣẹ́rí fídíò eléyìí kò ṣeé mọ́ wò ni. Now, ẹ̀yin ìyẹn tó súnmọ́ bí, fọ́nrán kan tó jáde, ìyẹn voice note tìyá Mohbad, níbi tí ìyá Mohbad ti pe ẹ̀gbọ́n bàbá Mohbad. Eléyìí fresh one tuntun ni o. Ẹ súnmọ́ bí. Kí ni wọ́n jọ discuss? Kí làwọn béèrè kan? Torí bàbá yẹn béèrè àwọn ìbéèrè kan tó lágbára lọ́wọ́ ìyá Mohbad. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Ìyẹn náà ń bẹ ń bì, ẹ̀ tún wá gbọ́. Now, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sáà pọ̀ tí Madam Jesse Bukky tí wọ́n yànnàná yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ bá ń follow ọ̀rọ̀ Mohbad láti bẹ̀rẹ̀, àfi tá a bá ń tanra wa lókù, ẹ máa rí i pé àṣírí kan wà tí wọ́n ń bò, tí wọ́n ń daṣọ bò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àṣírí yẹn ó tó tú. Ẹ rí i pé mò ń tẹnu wọn pé 20 ọdún tí wọ́n ti ń sáré, tó ti ń lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ẹsẹ̀ kan báyìí, òótọ́ ó dẹ̀ gbé, á dẹ̀ bá lójú ọ̀nà. Ìyẹn ni pé irọ́ ò lè jẹ́ lọ o. Kò sí bó ṣe lè pẹ́ tó, kò sí bó ṣe lè yá tó. Ó dá mi lójú wípé àṣírí tí ń bẹ lórí ikú Mohbad yóò padà tú fáyé, whether we like it or not, whether we like it or not. But èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Madam Jesse Bukky ni wọ́n tú gbogbo àwọn nǹkan tí wọ́n ẹ bá gbọ́, kéèyàn wádìí ìfin kókò tí wọ́n tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan, tí wọ́n sì tú àwọn àṣírí kan tó yẹ pé ẹ̀yin èèyàn tẹ́ máa nílò kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin èèyàn, pàápàá jùlọ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lóde ayé, ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin ní o, tó jẹ́ pé ìdí òdodo lẹ́yìn dúró sí, pé n tó ṣẹlẹ̀ fẹ́ mọ̀, lágbára Ọlọ́run, ẹ̀ ní kàn bànújẹ́ lọ́nà. Ìbànújẹ́ báyìí kò ní ṣubú láyọ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ wà ní sunkún lórí ọmọ o, èmi náà ò ní sunkún lórí ọmọ. Ẹ má jẹ́ dá wa lágara. Ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé kí gbogbo ohun tí mò ń sọ gan kó lè yé ẹ̀yin èèyàn. Fọ́nrán ọ̀hún rè.
I am highly disappointed about the TVC interview. It is not all those ladies. Am I communicating? I didn't really watch that video. But a little one tí mo wò, mo rí pé lady tó borí yẹn, she was really biased. The lady was really biased. Èyí tó máa ń borí, Muslim tó wà nínú wọn yẹn. I'm so disappointed in her. Obìnrin dẹ̀ ní gbogbo wọn. I didn't watch, mo kàn jáwọ́ fídíò yẹn láàrin ni, and I was so disappointed nínú nǹkan tó ń sọ. She said, and I quote, ó ní, "Bàbá, àwọn tó ń súnmọ́ yín," àwa tá à ń jà fún bàbá ló ń bá wí yẹn o. Ó ní, "Bàbá, àwọn tó ń súnmọ́ yín ò bá ọba yín sọ òótọ́ ọ̀rọ̀." Mo wá ń béèrè pé òótọ́ ọ̀rọ̀ wo la bá bàbá sọ? Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Mo wá ń béèrè pé òótọ́ ọ̀rọ̀ wo ni àbá bàbá sọ? Ṣé báwọn náà ṣe ń pa ọkọ jayé nìyẹn ni? Kò yé wa. Ṣé nǹkan tí mo, okay, it is all of them. Thank you. Mo wo fídíò yẹn náà, they said it is all of them. So it is all of them. Oh, they are all biased. Okay, so they were all biased. Okay, ẹ kò lè jọ wá lójú. Ẹ wo gbogbo wọn náà, bí àwọn náà ń pọkọ jayé ni. Àmọ́ bàbá ò ní ẹnì kankan lọ́tàá. That was why bàbá went there. But wọ́n wá jẹ́ pé àwọn ní bàbá lọ́tàá, àbáwọn ní favourite wọn, àbí ẹ̀gbọ́n mi? Ọmọ kékeré tó jí lọ́jọ́ ayé ẹ̀, ọmọ 26 years old tó jí lọ́jọ́ ayé ẹ̀, Tó wá fẹ́ ọmọ kékeré bí ẹgbẹ́ ẹ̀, tó fi pọ́ ọmọ kékeré ni, tí ò mọ̀ pé grandmother wa ni, old mama yangi, ìyẹn Wùnmí, tó fi pé òun máa lo the rest of her life, his life with that girl, tí ò mọ̀ pé àgbébọ̀ adìyẹ lòun gbé sínú ilé, tí ò mọ̀ pé apẹ̀rẹ̀ àjàṣẹ́ lòun gbé sínú ilé. Ọwọ́ apá ọmọ yẹn. Ẹjọ́, ṣé wọ́n ti gé etí gbogbo àwọn ladies yẹn lọ ni tí wọ́n gbọ́ gbogbo nǹkan tó ń sọ láti bẹ̀? Alájà àborí má bò wá. Ṣé ẹ ti wá àbùjá báàbù yín mú etí ni tẹ̀fín ni bàbá yẹn lára tẹ sọ pé, does he need all what he's doing? I beg your pardon. Ọmọ lọ sọ pé ó kú, kò kí ń ṣe ẹja, kò kí ń ṣe ajá. They were so so biased yesterday. Ẹ ti mọ̀ ẹ́ papọ̀ kọjá ayé group ni wọ́n, and we care less. Let me just shock you all now. Even if any of the TV stations are not supporting Baba, ṣé ń gbọ́ mi? Ẹni tó ń bí Ọlọ́run ò kí ń bèèyàn. We don't, we are care. Tí gbogbo yín bá support Wùnmí, we don't care. Am I communicating? Ọlọ́run ọ̀nà ẹni tó bá gbójúlé Ọlọ́run, gbogbo nǹkan ló ní. Kí gbogbo ẹ̀yin TV stations ẹ kẹ́ sọ pé ẹ entertain bàbá, a care. Ṣe rí àwa blogger lásán, ohun wa gan ti rin gbogbo àgbáyé. Ṣe rí gbogbo tí yín yẹn, addition ni. A sọ pé kẹ́ gbèjà bàbá, a sọ pé kẹ́ gbèjà anybody, but you have to be neutral. That is a TV station, for crying out loud. Why are you being biased? Why? Ṣé bàbá ṣẹ́yìn ni? Tẹ́ bá máa sọ́ọ̀sìn, ẹ sọ pé women supporting women because I'm a woman. Ṣé ẹ ti gbàgbé pé this is a child of somebody? This is a child of somebody. We are talking about human being, for crying out loud. Wọ́n sọ pé ẹni tí ò bá wọ bàtà kò lè mọ ibi tí bàtà ti ń dùnyàn. Look at the questions they were asking. Ẹ kí ló dé tí bàbá sáré lọ sin ọmọ yẹn ìgbà tó mọ̀ pé òun fẹ́ jà fún justice? I beg your pardon, TVC ladies. Listen and listen good. Bàbá ò sáré lọ sin ọmọ. Mọ̀rọ̀ bọ́mọ Yorùbá ní gbogbo wọn. Àwọn yamayama mẹ́rẹ̀ẹ̀rin yẹn, mọ̀rọ̀ bọ́mọ Yorùbá ní gbogbo wọn. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Èyí tó borí yẹn sọ pé kí ló dé tí bàbá ṣe sáré lọ sin ọmọ ìgbà tó mọ̀ pé òun wá justice? I beg your pardon. Bàbá don't understand how it works. Bàbá ò sí lórí social media. Mo sọ fún yín pé pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì pè mí padà wọ́n ń ro mí ẹ ló mọ̀ tó ní bàbá Mohbad ń lò níbi tí Mohbad deprive bàbá ló ṣe fẹjọ́ music industry ẹ̀sùn. Am I communicating? Bàbá yẹn ò mọ nǹkan kan. Bàbá tí Bùkún ti kọ́kọ́ pè pé Mohbad ti kú o, tó dẹ̀ ti sọ ìlọ́tì fún bàbá. Ṣé kí n ṣọ́ọ̀kì ń sìn ṣàbẹ̀pọ̀ sọ pé Ìbùkún ló ti kọ́kọ́ sọ fún bàbá pé Mohbad ti kú? Kò ṣe Mohbad ti kú nìkan ní Ìbùkún sọ fún bàbá o. Tẹ bá rí bàbá yẹn tó ń jà fíkanfíkan, ó ní reason ni. Bàbá tó sọ fún èwo nínú gbogbo ẹ̀ gbọ́, èwo nu yín, èwo nu wa lọ́lẹ̀ sọ pé ọ̀tá àwọn ọmọ wa kú, tá máa wá gbé sára bẹ́ẹ̀ yẹn? Bàbá yẹn gbé sára láti ọ̀sán tí Blessing ti pé kò sọ fún ẹ̀dá àlàyé kankan tí ò bá ń ṣe ẹ̀gbọ́n wọn tó wá sọ̀rọ̀ yẹn ní 3 days ago. Báwo ni bàbá yẹn ṣe ń feel bó ṣe ń rìn lọ sílé yẹn tó dẹ̀ ti mọ̀ ẹ́ pọ́ mọ́ òun ti kú? Ìyá Mohbad tún sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn òun sọ pé kó padà sílé. Ẹjọ́, tó bá yẹ pé bàbá yẹn padà sílé, kí làwọn òun fẹ́ sọ pé ó ṣe Mohbad náà? Bàbá yẹn ò tún ẹ mọ ẹkún tí bàbá yẹn sùn sínú bó ṣe ń lọ sí Lẹ́kì yẹn ni tí Bùkún ti sọ fún bẹ́ẹ̀. Gbọ́ mi, TVC, I'm not gonna talk again. Ẹ jẹ́ kó rí yín pé it's better kẹ́ sọ pé ẹ̀fẹ́ bàbá ń bẹ̀ yẹn dàkẹ́ wá mú lọ kẹ́ máa ti ọ̀rọ̀ sí lẹ́nu. Enough of your fuckeries. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ now. Tàbá máa mo fẹ́ analyse àwọn videos kan. Ẹ gbọ́ voice note tí ìyá Mohbad send sí.
Ẹ̀rọ ká sọ sá.
Ìyá Mohbad ló ń sọ̀rọ̀ yẹn.
Yes sir. Ìyá ló sọ̀rọ̀.
Ah, báwo ni? Hello? Hello? Hello?
Ẹ ká sọ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ pẹ̀lú ẹ̀ máa rí gbogbo ẹ̀.
Ìyá Mohbad ló ń sọ̀rọ̀ yẹn.
Dáadáa ní sà.
Ah, ni ọ.
Yes sir.
Jẹ́.
Mo fẹ́ fẹjọ́ Jòsí sùn yìí.
Kí ni ìyẹn?
Mo fẹ́ tí ọmọ mi, Àdúrà àti àbúrò mi fẹ́ tí wọ́n mọ́lé.
Máa gbọ́.
Ó jẹ́ kí wọ́n ṣẹjọ́.
O ní o máa wá rí mi.
Ó fẹjọ́ tún àti Bílọ́lá.
Àwọn ìṣẹ́ Police station ní
Máa gbọ́, ó pé àti Bílọ́lá.
Mú wa lọ.
Máa gbọ́, ó pé àti Bílọ́lá.
Borí wa.
Máa gbọ́, ó pé àti Bílọ́lá, ó fẹjọ́ sùn. Mo lè pè ẹ́, ó ló máa wá rí mi láti gba mi rí àríra bá sọ̀rọ̀. Ẹ́.
Wọ́n mọ̀ pé ẹjọ́ yẹn. Èmi ò sí around mi. Aṣá àti sẹ èyí ìyẹn tún gbé wa ti last 2 weeks, ó ti ń bá a lọ court. Aṣá àti borí ẹ̀ lẹ́yìn. Ó tún fẹ́ wá àdúrà àti láti wá lọ sí, ó fẹ́ lọ ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n náà tún fi jùlọ lẹ́yìn o. Gbogbo ibi tó ń fi yọ, Ọlọ́run máa pàdé o. Ó tún máa mú ìyá Lọ́ládé, ọjọ́ máa tẹ̀lé àwọn máa jẹ́rìí èké. Ṣé nǹkan tí Jésù ṣe yìí ṣó dáa?
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀?
Ó mú àbúrò mi, ó lóun ló gbéyọ̀ sí ọmọ òun láyà, ọmọ tó ti sin. Ó wá ní àti àdúrà tó.
Ẹ gbọ́ woman yìí, ó ní bàbá Mohbad sọ pé Dàróṣà ló gbéyọ̀ sí Mohbad láyà. Ó ní ọmọ tí bàbá ti sin, ṣebí yóò wà láyè kí bàbá tó sin. Ẹ wo woman yìí, kí ló dé tí woman yìí, ṣé woman yìí ò mọ̀ pé owó máa tán níjọ́ kan ni? Wọ́n tí ìyá Mohbad ṣe ń ṣe báyìí, ṣó fi pé Mohbad máa forgive òun? Mohbad máa kọ́ síjọ́ tó pè ìyá yìí kó padà wá sínú ayé òun. He will curse that day. Mo sure ní pé ibi tí Mohbad bá wà, ó máa kọ́ síjọ́ tó jẹ́ kí ìyá Mohbad padà sínú ayé ẹ̀, because at the end of the day, mo sọ fún yín, tí woman yóò bá padà sínú ayé Mohbad ni, ó lè má tí kú, kò tiẹ̀ ní kú ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kọ́ lọ ṣẹ̀wọ̀n.
Ní sùúrù, ọ̀rọ̀ tó sọ yé mi. Ó ní ó tó gbéyọ̀ sí lára ṣá ò bí báwo?
Ó ní pé òun fẹ́ ṣe àbúrò mi ló gbé iyọ̀ sí pé ọ̀rẹ́ bá mu ọmọ òun ló gbé iyọ̀ sí láyà. Ìgbà tó jẹ́ pé wọ́n ọmọ yẹn, ó ní òun gbé iyọ̀ sí láyà àbúrò ẹ̀ wá ta ló wà bẹ̀? Ó ní àwọn àtàdúrà ni wọ́n àtàdúrà tẹ̀lé oníkàdúrà rẹ̀ gbé iyọ̀ wà ní kíchìn torí pé kọ́ lè jù kọ́ lè kíláàdì ẹ̀ lè bá kọ́ lè gbé lọ sí mọ́ṣúárì. Ìgbà tó délé náà fẹ́ lọ sí tipátipá.
Ní
Òun ló ní pé kọ́ sọ àwọn ọmọ yẹn tí kò.
Ṣe ń gbọ́? Ó ní Dàróṣà sọ pé òun ní kàdúrà lọ gbéyọ̀ wá ní kitchen, ìgbé Dàróṣà wá gbé sí láyà òun. God confirm bíbá. Ó ní Dàróṣà dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ because wọ́n fẹ́ yẹ kí daddy ẹ̀ wá dé bá. Ó ní ṣùgbọ́n ìgbà tí bàbá dé, bàbá sọ pé òun fẹ́ lọ sí tipátipá. Ṣé ẹ tó ti embalm, tó ti fi òwú sí nímú, tó ti fi sí létí? Ìyá Mohbad, please make it make sense. Ẹni tí Dàróṣà ti fi òwú sí nímú àtẹtí, báwo ló ṣe jẹ́ pé bàbá ló fẹ́ lọ sí tipátipá? Ẹ gbà mí lọ́wọ́ àwọn people yìí, wọn ò bẹ̀rù ọjọ́ àti sùn ni. Ẹ ti ẹ̀ rántí oore kan tí Mohbad ṣe fún yín rí? Ẹ rántí nǹkan kan tí Mohbad ṣe fún yín rí? Kí ló dé tẹ̀ fìyà jẹ ọmọ yìí báyìí? Ìyá Mohbad, Mohbad will curse the day he brought you back to his life.
Sùúrù, máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ń sìn, máa gbọ́. Ṣé ó ti kú káwọn ẹ̀ tó gbéyọ̀ sí láyà?
Ẹ ṣé nígbà tó gbé tó pè náà ni tó gbé yọ̀ sí láyà.
Máa bọ́.
Ṣé wọ́n gbé sí láyà náà?
Ní sùúrù, wọ́n ti confirm pé ó ti kú kó tó gbéyọ̀ sí láyà.
Ó ti kú.
Ṣé ń gbọ́? Mo tiẹ̀ like question tí daddy ìbéèrè. Wọ́n ní ṣó ti kú, ṣó ti confirm pé ó ti kú kó tó gbéyọ̀ sí láyà? Ìyá Mohbad sọ pé ó ti kú. The same ìyá Mohbad náà ló sọ pé kò ì kú, Jòsí lọ sáré sí. Ìyá Mohbad ara ò yá, òun náà nǹkan kan affect ẹ̀, ó kàn láti dance to Wunmi's tune ni because of nǹkan tó fẹ́ jẹ. I know deep down her, she's not happy with what is happening. Ṣe rántí pé Kàrímọ́ dẹ̀ sọ, Kàrímọ́ sọ pé tí ìyá Mohbad bá lanu sọ̀rọ̀, ó náyé Wùnmí máa bàjẹ́ ni. This woman is going through a lot with what Wunmi is making her to do. Inside her, I know she's not happy. Àbẹ́ ẹ̀gbọ́n ni bàbá yẹn bí ń sìn pé ṣọmọ yẹn ti kú kó tó gbéyọ̀ sí láyà. Ó ló ti kú. Ìwọ kan náà dẹ̀ ló sọ pé Mohbad ò tí ì kú, bàbá lọ sáré sí. Ṣe rí pé there is something wrong? Tí Wùnmí ò bá sí pẹ̀lú ẹ̀, ó máa ń sọ tọrọ. Ẹ wọ̀rọ̀ tó sọ pẹ̀lú Punch ń jọ sí òun ló jẹ́ ká mọ̀ ẹ́ pé wọ́n ti doubt paternity Mohbad, ti doubt paternity Liam kó tó kú.
Ó ní bàbá ló sọ pé kán má lọ síbẹ̀, kán fi sílẹ̀, because bàbá wanted peace and happiness for his son. Ìyá Mohbad ló jẹ́ ká mọ̀ pé ọmọkùnrin kan máa ń wá sínú ilé àwọn Wùnmí. Ó ní anytime tóun bá ti lọ sọ́dọ̀ Mohbad, ó lóun máa ń rí ọmọkùnrin yẹn lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí. Ó lóun béèrè lọ́wọ́ Wùnmí pé ta lọmọkùnrin yẹn, ó ló sọ pé mánéjà Mohbad ni. Màmá òkúkú mọ mánéjà Mohbad, àbẹ́ ẹ̀ get mi? Ìyá Mohbad ló jẹ́ ká mọ̀ pé ó sọ pẹ̀lú Punch. Tí bá padà wá lọ́la, àwa ka kíní Punch yẹn. Ó sọ pé òun ò like bọ̀bọ́ yẹn rárá. Ó nítorí pé níta tó bá ti lọ sílé Mohbad, òun máa ń rí lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí. So ó possible gan kó jẹ́ pé ìyá Mohbad gan ló sọ fún Mohbad pé mo máa ń rí ọkùnrin lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ìyàwó ẹ o, lọ ṣe DNA o, ṣé wọ́n ló lọ́mọ ìṣá, ṣé wọ́n ló lọ́mọ ìṣá? Because ìyá Mohbad gangan confirm fún wa pé wọ́n doubt paternity Liam ní kékeré. Ó ní bàbá ló sọ pé kó má ṣe DNA ńgbà yẹn because bàbá wants happiness for his son. Àbí kò yé yín? Ó sọ fún Punch Life ni. I will bring it, we come and read it again. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Máa bọ́ ṣé òbí ọ̀rọ̀ tó sọ pé oní bàbá tó pọ̀ fẹ́ ti tipátipá, ṣé ara àìgbọ́ra yín yé, àìgbọ́ra yín yé ló fi lẹ́yìn méjì jọjọ lẹ́yìn dààmú káàkiri.
Ṣé kó má sí?
Máa bọ́.
Ṣé bí mi náà fẹ́ kó má sí? Ṣé kó parí pẹ̀lú mọ́ ẹ̀kọ́ parí pẹ̀lú ambulance?
Oní ká má sí.
Ṣé kó ti lọ sí?
Lóṣù ṣé o ló máa bọ́ ní sùúrù, ṣé o ló lọ sí àbí ẹjọ́ fún màá fẹ́ lọ sí? Ṣé ẹjọ́ wà bẹ́ẹ̀, ẹjọ́ kan fúlùfẹ́ kẹ́ lọ sí ni àbí olóòjà ìkọ̀ lọ sí?
Ọjọ́ èmi ò dé bẹ́ẹ̀, mi ò dé tó fi lọ sí, èmi ò tẹ̀lé wọn.
Ó tẹ̀lé wọn. Ṣèbí ìbùkún wà bẹ́ẹ̀, àbúrò wà bẹ́ẹ̀, torí bàbá kan òde bẹ́ẹ̀ ni mo wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀, ó wà
Èmi gẹ́gẹ́ máa gbọ́, èmi gẹ́gẹ́ gẹ́gẹ́ mo dúró sọ fi gbẹ́wò àbúrò, ṣe àbúrò ẹ̀ ló gbé dé àti ìbùkún tó wà àti Gbénga tó ṣe pásítọ̀.
Ṣe gbọ́?
Nílé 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 Mohbad.
Máa bọ́ ọ̀rọ̀ máa bọ́ ló bá tó wọ́n sọ sí máa bọ́ oní bàbá lọ fóun fẹ́ lọ sí tipátipá. Ṣé o bẹ́ẹ̀ bàbá ló lò fẹ́ lọ sí tipátipá?
Bẹ́ẹ̀ni.
Bàbá ló lò fẹ́, ṣebí ta ló gbókú wá sí Kòdú?
Ṣe ń gbọ́?
Òun náà ló gbé lọ, bàbá náà ló gbé lọ.
Bàbá ló gbé wá sí Kòdú.
Ṣe gbọ́ bó ṣe ń parọ́?
Tó bá black gbé wá.
Ẹ bàbá mi.
Tó bá black gbé wá.
Ṣe rí?
Ẹ má dáhùn ìdàrú.
Máa bọ́ bọ́sẹ̀ ní sùúrù, bọ́sẹ̀ bọ́sẹ̀ ní sùúrù ní sùúrù.
Ṣe ń gbọ́? Ẹ wo bí ìyá Mohbad ṣe ń parọ́ mọ́ bàbá. Ìyá Mohbad sọ pé bàbá ló gbé lọ sí Kòròdú, bàbá tó jẹ́ pé Dàróṣà àtàbílàsì àti Ìbùkún àti Àdúrà ló gbé òkú lọ sí Kòròdú. Ó ní bàbá ló gbé lọ. Ẹ lè imagine. Gbogbo ẹkùnrin tẹ́ ń wò mí lẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ má yóò fẹ́ kẹsọ pé ẹ fẹ́ fẹ́ obìnrin, ẹ ṣèwádìí nípa obìnrin yẹn. If possible, ẹ lọ síbi tí ọmọbìnrin yẹn dàgbà sí. Ó lè ti ṣéǹjì àdúgbò, ó lè ti change. Ẹ lọ wá wọn tó jọ mọ́ láti kékeré. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ wo nǹkan tí mo bá di fọwọ́ ara ẹ̀ fà sínú ayé ara ẹ̀. Tó bá tiẹ̀ gbéhùn mi fún ẹ nílé Malian house, ó jẹ́ kí wọn náà jẹ́ kó clean mouth ni, kò jẹ́ kó há síbẹ̀. Ẹ rántí orin kan tí Mohbad kọ: ò bá jẹja nínú odò yẹn, èmi gangan ni mo ní odò mi. Ẹni tó ń dówù mí ń gbà yẹn ló ń sọ fún ẹni tó ní ọmọ ọwọ́ Wùnmí ló ń bá sọ̀rọ̀. Ò bá máa jẹja yẹn, èmi gangan ni mo ní odò mi. Bàbá gangan confam, wọ́n ní àwọn làwọn sọ fún Mohbad pé anything tó bá ń ṣe tí ò bá lè sọ síta, kó máa fi kọrin. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad ti fi kọrin, ìtorí àkì ń gbọ́ orin ẹ̀, òun ló ṣe dàbí pé ó ń jọ wá lójú. Gbogbo ẹ̀ ní Mohbad ti fi kọrin. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí lẹ́ni, ẹ̀ ní ṣìfẹ́, ẹ̀ ní ṣìyàn.
Ẹ ní gbé egun eléegun. Tó bá ku ìṣẹ́jú kan báyìí kẹ́ gbé egun eléegun, ọ̀run máa bá mi yà yín yà wọ́n ní lórúkọ Jésù. Ẹ ní fẹ́ ọ̀tá yín níyàwó, ẹ ní fẹ́ ọ̀tá yín lọ́kọ. Mohbad rò bóun rí ìyàwó ni, kò mọ̀ ẹ́ pọ̀ ọ̀tá tó máa parí iṣẹ́ inú ayé òun, òun ló rán wá sínú ayé òun. Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí sẹ́, kí ló ṣe Mohbad tó fi pe nurse? Ṣebí kankan nìyẹn bá pe nurse fún, orí ló ń fọ́ o, etí ló ń dùn o, mo gun lọ́bẹ̀ pa ni o. Kí ló mú wọn pe nurse in the first place? Ṣe rántí pé gbà tí wàhálà yìí bẹ̀rẹ̀, nọ́ọ̀sì ni Wùnmí ń dárúkọ, àtòun àtàwọn ọlọ́pàá, nọ́ọ̀sì ni o, nọ́ọ̀sì ni o, nọ́ọ̀sì ni o. Àmàgbọ́rò nọ́ọ̀sì mọ̀. Ṣé nọ́ọ̀sì ti parí script tiẹ̀, ó ti lọ ni? Nọ́ọ̀sì, ibi tó bá ti ń wò mí lẹ́nìí, ó lọ o. Láti next show mi lọ́la lọ, we will start dragging you. A máa drag ẹ, a máa drag ìyá ẹ. Ṣé gbogbo yín mọ̀ pé up to today, àgbúrò nọ́ọ̀sì yẹn mọ́? Why are they hiding the nurse? Where is the nurse? Ibo ni nọ́ọ̀sì yẹn wà? Ṣẹ̀mẹ̀ pé dè ní àgbọ̀n kankan mọ́ nípa nọ́ọ̀sì yẹn? Abẹ́ ti gbàgbé ni. Ṣẹ̀mẹ̀ pé Wùnmí ò sọ̀rọ̀ pa nọ́ọ̀sì mọ́? Wọ́n ti bribe nurse, wọ́n ti ní kó come out of the film. Àmàgbúrò nọ́ọ̀sì yẹn mọ́. Ṣẹ̀mẹ̀ pé nọ́ọ̀sì ni Wùnmí ń tẹnu mọ́ tẹ́lẹ̀ ipò ogún Mohbad lábẹ́rẹ́ pa? Àmàgbúrò nọ́ọ̀sì yẹn mọ́. Nọ́ọ̀sì ti parí acting tiẹ̀. Ṣe rí nọ́ọ̀sì yẹn, láti next chat mi lọ, a máa láti next chat mi lọ, a máa drag Fèyí Ṣọlá nọ́ọ̀sì, a máa drag ìyá ẹ̀ tó máa fi sọ nǹkan tó mọ̀ nípa kú Mohbad. Ibo ni nọ́ọ̀sì yẹn wà? Nọ́ọ̀sì ni Wùnmí tẹnumọ́ látijọ́ yìí. Wọ́n ti settle nọ́ọ̀sì, wọ́n ti ní kó dákẹ́. Ìgbà tí nọ́ọ̀sì wà nínú prison ní Pàǹtí, she said, and I quote, ó ní Wùnmí fẹ́ set me up. Nurse, ó lè parọ́ pò sọ o. Ó sọ pé Wùnmí fẹ́ set me up. Ibo ni nọ́ọ̀sì yẹn wá wà ń sìn? Kí ló dé all of a sudden tá àgbúrò nọ́ọ̀sì mọ́? But ẹ má worry, gbogbo wọn àti Naira Marley àti Sam Larry, àwọn àdúrà dàrósà, gbogbo wọn, SAN ti kọ lẹ́tà pé kán bá wa kó gbogbo wọn padà wá. Gbogbo wọn ló máa tún ṣe another interview fún ní coroner. Ṣé ń gbọ́ mi? Gbogbo wọn ló tún máa ṣe interview fún ní coroner pátápátá. Nurse, ó ti sá padà lọ sí Kútọ́nù àbí? O ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Gbogbo wọn pátápátá, abẹ́ ẹ̀ gbọ́ mi, gbogbo wọn pátápátá ni Wahab Shittu ti kọ lẹ́tà sí court ìpè kó pè padà wá. Fèyí Ṣará Ògèdèǹgbé, nurse Fèyí Ṣará Ògèdèǹgbé, ó tún lè bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rántí ìgbà táwọn ọlọ́pàá sọ statement? Wọ́n ní abẹ́rẹ́ 6 lọ gún Mohbad. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé ọlọ́pàá mọ́hun. Nọ́ọ̀sì sọ pé abẹ́rẹ́ 2 péré lòun gún. Ó ní méjì tóun dẹ̀ gún Mohbad yẹn, ó ní Wùnmí ló mix ẹ̀ sílẹ̀ fóun, ó ló kàn mú lóun lọ́wọ́ kóun gún ni. Màá lọ wá gbogbo show yẹn, màá play ẹ̀ fún yín tó bá dọ̀la. Ṣe rántí ìgbà táwọn ọlọ́pàá tó máa ka statement, ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, wọ́n dábẹ́rẹ́ 6 lọ bá nílẹ̀ẹ́lẹ̀ nínú ilé Mohbad. Wọ́n wá sọ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ 6 yẹn. Nọ́ọ̀sì dẹ̀ ń pariwo pé òun ò gún lábẹ́rẹ́ 6 o, ó lábẹ́rẹ́ 2 péré lòun gún. Ó ní méjì tó dẹ̀ tóun gún yẹn kẹ̀rẹ́, ó lóun kọ́ lòun fà á nínú syringe, ó ní Wùnmí ló fà á fóun, Wùnmí kàn mú fóun kóun gún ni. Ṣe rántí tí gbogbo wa fi ń blame ẹ pé báwo ni Wùnmí ṣe máa mú nǹkan fún ẹ kó gún tó béèrè nǹkan tó fà sínú syringe yẹn? Àmàrí nọ́ọ̀sì mọ́lẹ̀ ni, àmàrí nọ́ọ̀sì ṣe interview fún. Ibo ni nọ́ọ̀sì yẹn wà? Nọ́ọ̀sì lè bá wa tan ìmọ́lẹ̀ sẹ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Lítù tí nọ́ọ̀sì rí, nọ́ọ̀sì lè bá wa tan ìmọ́lẹ̀ sí.
Mo máa gbé picture ẹ̀ síta látọ̀lá lọ. Àtàlẹ́ ìgan ni màá ti gbé picture ẹ̀ síta. Fèyí Ṣara, a máa drag ẹ bí aṣọ àní generator ni, ìtorí o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ìyá nọ́ọ̀sì gan sọ, thank you. Ìyá nọ́ọ̀sì gan sọ, ó ní abẹ́rẹ́ méjì péré lọ́mọ òun fún, ó ní ọmọ òun ò fún lábẹ́rẹ́ mẹ́fà. Ṣé Wùmí ti gún Mohbad láwọn abẹ́rẹ́ kan kí nọ́ọ̀sì tó dé ni, tó wá sọ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́? Ẹ dẹ̀ má gbàgbé pé abẹ́rẹ́ méjì tí nọ́ọ̀sì gún sẹ́, Wùmí ló bá mix ẹ̀ tó gbélé lọ́wọ́. Àwọn ọlọ́pàá dẹ̀ ń gbọ́ gbogbo eléyìí, wọ́n dẹ̀ ṣì ń let wa down. Àwọn ọlọ́pàá dẹ̀ ń gbọ́ gbogbo eléyìí, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí nǹkan tó wà nílẹ̀. Mò ń béèrè lọ́wọ́ wọn sẹ́, ṣé tó bá yá pọ́ mo lówó ni Mohbad ni, a máa ti rí justice? Mo sọ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó ṣẹlẹ̀ sí lady kan àtọkọ ẹ̀ l'Ábùjá sẹ́. Ọkọ àtìyàwó jọ, àwọn parents wọn jọ lówó ni. Kò sí nǹkan tí ìyá ìyàwó ò ṣe láti lè jẹ́ kó bury case yẹn sẹ́. Nǹkan kékeré ló tú wọn láṣìírí. CCTV ibi tí ìyá ọmọ yẹn àti ọmọ ẹ̀ tó ti ń nu ẹ̀jẹ̀, because ọmọ yẹn gún ọkọ ẹ̀ pa ni. Bó lè ṣe gún ọkọ ẹ̀ tán, ìyá ẹ̀ ló pè. Kò síbi tí ìyá yẹn ò náwó dé ipe kan bury case yẹn tó dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀. Ọpẹ́lọpẹ́ CCTV. CCTV ló tú àṣírí wọn, ibi tó ti ń nu ẹ̀jẹ̀, òun àti ìyá ẹ̀ ń nu gbogbo ẹ̀jẹ̀ tó wà nílẹ̀. Tí Nigeria Police bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣe. Kí ni reason tó ṣe neglect gbogbo ikú Mohbad? Kí ni reason tó fi ń ṣe bíi pé kò kàn àwọn? Wọ́n ní police is your friend. In Nigeria police case, reverse is the case. Police are our enemies. Because báwo ló ṣe máa pè bìkan ní inú ilé tí homicide ti ṣẹlẹ̀, ẹ̀ tí ilé yẹn pa up till today, ẹ̀ lọ sínú ilé yẹn, ẹ̀ check anything? Fóònù Mohbad gan, wọ́n sọ pé yìí wà lọ́wọ́ Wùnmí. And you want to tell me there is no law in that country? Tó bá sọ pé yàn kú, ẹsẹ̀kẹsẹ̀ gbogbo àwọn tó wà níbẹ̀ ló máa mú as suspect, wọ́n dẹ̀ máa ti ilé yẹn pa until further notice. Immediately ló máa ti ilé yẹn pa. Nǹkan tó lè ṣe fẹ́ ti ilé yẹn pa ni pé kọ́ má bàa ti destroy gbogbo evidence tó lè rí níbẹ̀. Up till today, we are going to the ninth month. Nigeria Police ignored us. Ìgbà tó máa tún gbé autopsy dé, wọ́n sọ pé it is inconclusive. Wọ́n ní ìtorí Mohbad ti pẹ́lẹ̀, a dẹ̀ ti ṣe investigation, wọ́n ní kò bá jẹ́ òkú 100 years, they can still do the autopsy. Kí ló dé sí Nigeria Police ń ṣe wá báyìí? Mo fẹ́ play voice kan fún yín. Mo ń bọ̀.
At least ohun tí ayé fi ń kunra gan nìyẹn pé àbí ó ti kú látàná. Ó yẹ ṣe máa kúnjọ yẹn, fresh environment yẹn náà lọ́jọ́ yẹn, irú wíwú wo ṣùgbọ́n kí ni wọ̀nyẹn ló ní ìfurasí. Ẹ̀yin náà wù gbọ́n tó jọ ń gbélé, kò sí ẹni tó tẹ́ gbé ìfúnwọ̀ lẹ́nu ẹ̀ tí ì bá witness.
Over 15 people ló ń gbénu. Ṣé ń gbọ́ mi? 15 people ló ń gbénu lé pẹ̀lú Mohbad. Kàdé má rí èèyàn kan tó máa sọ nǹkan tó ṣe Mohbad tó fi kú. Ó sad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ní ẹ ní gbọ́ traces kankan. Ọmọ tí mo bí wà ń bẹ àdúrà.
Ṣẹlẹ̀ mọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ká ní bàbá ò lọ síbẹ̀ yẹn ni, Ọlọ́run ló mọ̀ nǹkan tó máa sọ pé ṣe Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ti sọ fún wa pé the first narrative tó gbé jáde ni pé Mohbad died of ear infection. Ṣe rántí? So ká sọ pé bàbá yìí ò lọ, kí ló fẹ́ sọ fún wa pé ó pa Mohbad? Ó máa bò mọ́lẹ̀ ni, àdèmà gbà bẹ́ẹ̀. Gbogbo ìjà tá à ń jà lẹ́ni, ìtorí bàbá Mohbad witness nǹkan yẹn ní gbogbo ìjà tá à ń jà yìí, because none of them is ready to come out to tell us what happened to Mohbad. Kí ló dé tọ́mọ yẹn ṣe kú? Báwo ló ṣe kú? Up till today, and we have 15 people living with Mohbad. Up till today, nobody is ready to come out to tell us what happened. So àdídì pé bàbá Mohbad ò lọ síbẹ̀ yẹn ni, wọ́n máa pa Mohbad gbé ni, ọkọ̀ máa fabricate irọ́ kan, wọ́n máa sọ pé nǹkan tó pa nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kò lè sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, kò sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ẹ̀ nọ́ọ̀sì ni o, ó fún lábẹ́rẹ́ ni o, ó rí àti ni o. Kí ló fà á tí nọ́ọ̀sì fi wáyé?
Àbí?
Òkè ṣéṣù àti jẹ́ta àti jẹ́ta.
Ẹni nọ́ọ̀sì wá fún lábẹ́rẹ́. Ìjà wo lọ́jà tí nọ́ọ̀sì fi wá fún lábẹ́rẹ́?
Tó jẹ́ pé nọ́ọ̀sì tó wà ní Kótónú lẹ dúró dè.
Ẹ dúró de nọ́ọ̀sì.
Ṣówó ni ò sí ni?
Kí ló mú Wùnmí dúró de nọ́ọ̀sì láti ìjọ Sunday títí di Tuesday? Ẹ̀rù ń bà wọ́n láti gbé lọ sí hospital. Kí náà ṣe fún tó fi lè gbé lọ sí hospital? Kí náà ṣe fún tẹ́rù fi ń bà wọ́n láti gbé lọ sí hospital? What did they do to Mohbad? What ṣàbẹ̀ pé nǹkan tó fẹ́ ṣe fún Mohbad nìyẹn? Bí aká ní bàbá ò wá ni, wọ́n máa gbé Mohbad, wọ́n máa lọ sí, wọ́n wá sọ fún gbogbo ayé pé àwọn ò rí Mohbad o. Ṣẹ̀dẹ̀ mọ́ pọ́n tí ń sọ pé Naira Marley threatening àti Sam Larry, wọ́n ní bíyà àwọn ló lọ pa síbì kan àbẹ́mọ̀, because ká ní bàbá ò lọ síbẹ̀ yẹn ni, wọ́n ti múra fún, wọ́n máa lọ rí mọ́lẹ̀ níbì kan ni, wọ́n á sọ pé wọ́n ò rí. And Mohbad tó yẹ pé àwọn èèyàn kì í gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, they will believe them, they will believe them, and that will be it. But Ọlọ́run tó sọ pé Mohbad ò ní kú gbé, òun ló jẹ́ kí bàbá yìí insist pé òun máa lọ síbẹ̀. Ọlọ́run tó sọ pé Mohbad ò ní kú gbé, òun ló mú ìbùkún tó ti jí sọ fún bàbá pé Mohbad ti kú o. Sábà pé ká sọ pé ìbùkún ò sọ, òun Blessing ò sọ fún bàbá, bàbá lè padà sílé. But Blessing ti jí sọ fún bàbá pé Mohbad ti kú o, but kí bàbá pretend bíi pé wọ́n gbọ́ nǹkan kan. Ìtorí ẹni bàbá ṣe insist pé I want to go to that house, mi padà. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn onífurasí aṣọ ẹ̀jẹ̀ tí mo bá ní kọ́? Oh God.
Dèní Wùnmí ò sọ fún wa king size duvet tó di àdìrẹ pẹ̀lẹ́jẹ̀ Mohbad. Wùnmí ò bọ́ta sọ fún wa. Kàkà kó lórí burúkú olóṣì àpọ̀kọjáyé sọ fún wa, ó máa ju fọ́tò olórí burúkú síta, olóṣì àṣànà àṣànà ajá Lẹ́kí. For one day kò bọ́ta kó sọ fún wa reason táṣọ ṣe wà nú ẹ̀jẹ̀. Ó máa ju fọ́tò ni. Kí ló kàn mí kan person matter o? Ó bá aṣọ ibi tí Mohbad ti okóbó ẹ̀ nídìí. We care less. All we want to know is what killed Mohbad, what happened to Mohbad. Mohbad was ill and healthy on Sunday. By Monday, Wunmi told us Mohbad, they had to call the nurse. And tó bá sick àbí tó bá ní accident ló ń pe nurse fún. Why did Wunmi invited the nurse into Mohbad's house to come and treat Mohbad? Treat him about what? Ẹ má gbàgbé pé mo update fọ́tò kan lẹ́ni. Ẹ wo iwájú orí Wunmi méjèèjì, ó wú báyìí ni. There was a fight. What happened? Ṣé ìgbà tó ń jà ní Wunmi gún Mohbad pa ni? Up till today, Wunmi ò sọ fún wa reason tí orí ẹ̀ fi wú. But kí n tó analyze ẹ̀, I want to correct some things. Irọ́ tó ti gbélé wa lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Oh, ṣé mo mú kí ni wà ní? Okay. I want to correct some things. Wọ́n ti gbérọ́ lé wa lọ́wọ́ nípa Wùnmí Àṣànà. Ṣàbẹ̀ pé bàtà bẹ̀rẹ̀ justice for Mohbad. Ṣàbẹ̀ pé bàtà bẹ̀rẹ̀, ṣàbẹ̀ pé bàtà bẹ̀rẹ̀ child. Ṣé rántí irọ́ tó wá pa fún wa nìyẹn? Wọ́n sọ fún wa pé ọmọ olówó ni Wùnmí. Wọ́n ní ojú òkè ni Mohbad máa fi ń wò ní street ńgbà yẹn. Mo padà wá láti wá sọ fún yín lọ́sàn-án láti gbẹ̀rígbẹ̀ ní back of palace, Yomtop Street, lẹ́lẹ́pẹ̀, ibẹ̀ ní street àwọn Wùnmí. Ṣé ń gbọ́ mi? Back of palace, Yomtop Street, lẹ́lẹ́pẹ̀ ni Wùnmí. Ọmọ atẹrọ̀fọ̀ wọlé yánmọyànmọ, wọn atẹrọ̀fọ̀ wọlé, wọn atẹ̀gbẹ́ wọlé ni. Wùnmí was not born with a silver spoon. Having said that, mi bú àwọn tí ò wá pẹ̀lú silver spoon. Wùnmí was born with a spoonless spoon, àbàṣà spoon, ìṣíbí oníke tí ò ní nǹkan kan. Àwọn Mohbad gan lówó jù wọ́n lọ. So ẹ bá mi tètè erase impression yẹn pé ọmọ olówó ni Wùnmí. Spoonless spoon ló fi fún lóúnjẹ, ṣíbí onígi òun ló fi fún lóúnjẹ. So tẹ bá ń sọ̀rọ̀, ẹ bá máa sọ pé ẹ ọmọ olówó ni. Olórí burúkú Dàróṣà àti mánéjà Mohbad, ẹ̀yin lẹ lọ sọ fún Wùnmí lé pé Mohbad ní girlfriend, because ojú gbogbo yín ló jẹ. Ìyábọ̀ ńlẹ́ o, Ṣó fẹ́ sọ pé ọmọ gẹ́ yẹn wà tí Paul? Ọmọ Ghana fìfẹ́ wọn Mohbad, ìfẹ́ tí Wùmí ò fi wọn, ọmọ Ghana fìfẹ́ wọn. Beautiful girl. Ẹ fẹ́ rọmọ yẹn ni. Mohbad fẹ́ kú síbẹ̀ níṣẹ́. Ó lóun ò lọlé mọ́. Ó lóun ò lọlé mọ́. Ó nífẹ̀ẹ́ tọmọ Ghana fi wọ́n òun. Òun ò rífẹ̀ẹ́ yẹn rí látijọ́ tóun ti wà láyé ọmọ kékeré. Àánú ni Mohbad fẹ́ fi ṣe manager. Wùmí sọ pé literate ni. No, Àyànù ní ṣáyà, Àyànù ní yẹ. Àyànù níyàbọ̀ ní Mohbad fẹ́ fi ṣe manager. Wùmí sọ pé literate ni. Wùmí ló mú lesbo partner wá. Olórí burúkú ń ṣe ọkùnrin, ó ń ṣe obìnrin ni. Wùmí, tó bá ṣú ọ̀fun ẹ, bọ́ta kó sọ pé manager Mohbad yẹn kò ṣe lesbo partner ẹ. Ó mọ̀ mọ̀ mú lesbo partner fún Mohbad sódà gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, wọ́n á máa sọ fún. Ìyẹn náà tẹ̀lé Mohbad wá sí London. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, wọ́n dẹ̀ délé, wọ́n sọ fún. Ìpè Mohbad ti "You don make me fall in love." Kí ni Darosha àti lesbo manager sọ fún Wùmí fún? Wùmí ò organize welcome party fún Mohbad rí. Ó sáré lọ ṣe welcome party, ó organize welcome party fún Mohbad. Mohbad was not comfortable that day because ìfẹ́ tó fi wọn Mohbad yẹn kò fi wọ́n rí. Mohbad ti ń lọ sílùú òyìnbó dáadáa. Wùmí ò sí lẹ́ngbà míì gan. Mohbad ò ń bá nígbà míì gan tó bá travel, tó bá dé. Ṣùgbọ́n welcome party tó ṣe fún Mohbad ní eléyìí, ó yàtọ̀. Mohbad was not comfortable at all. Mohbad was so scared. Mohbad could feel something is gonna happen, but he doesn't know it's gonna lead to his death. Wùnmí tó organize welcome party, ẹ bá mi bí bàbá ò sọ̀rọ̀ tán ni, èmi dẹ̀ ń gbọ́rọ̀ ń ta. Bàbá máa ń ra nǹkan bẹ̀ lọ sílé wọn ní Lẹ́kí ńgbà míì. Tí Mohbad bá sọ fún bàbá ẹ̀ pé ọ̀sẹ̀ kan nìyí, òun ò tí ì jata. Mohbad dẹ̀ like African foods gan. Bàbá máa ń rata, ó máa rẹran, ó máa gbé lọ sí Lẹ́kí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Mo kàn ní kí wá clear mind yìí pé ó súnmọ́, ó súnmọ́, ó súnmọ́ silver spoon ni, ṣùgbọ́n ṣíbí onígi ni. Wùnmí súnmọ́ silver spoon ni, ṣùgbọ́n ṣíbí onígi ló fi bí, spoonless spoon. So ẹ má sọmọ tẹ bá ti ń sọ̀rọ̀ ẹ̀, wọn ò bí pẹ̀lú ṣíbí onígi rárá. Ṣẹ gbọ́? Wọn ò bí pẹ̀lú silver spoon, spoonless spoon ló fi bí.
Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ṣé tí àbádé corona, ṣé màá mọ̀ pé placenta tó ń gbé fún mi jọ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún? Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tó ń bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ yìí nǹkan, tó bá sọ pé nǹkan ló bí ọmọ yìí nǹkan, àdàbí tí ò bá ṣe mi kọ́ mo bí.
Bàbá tiẹ̀ ló bí.
Nǹkan náà fi ìran ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbìyànjú.
Bàbá ló bí Mohbad. Ah, kò stop.
Gbogbo tí wọ́n ní kálukú ṣe tó lè pé wọ́n fẹ́ ṣe ibi, tó lè pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Bàbá ló bí Mohbad, mo ti sọ fún yín rí. Ìgbà tí ìyá Mohbad sọ pé bàbá kọ́ ló bí Mohbad, bàbá ṣe secret DNA. Mo ti sọ fún yín rí, bàbá ló ní Mohbad, because ìgbà tí ìyá Mohbad ń tẹnu mọ́.
Ọlọ́run padà sọ dire ni.
Ẹ máa gbọ́.
Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù ní àwọn tó fẹ́ parọ́ ni o. Tí wọ́n bá ti pa pé ẹ tó bá sọ pé nǹkan ló bí, that means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n body ló wà nílẹ̀ yìí. Ẹ wo bí Ọlọ́run ṣe bí ó ti ń ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tó yé. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí n sọ nípa Naira Marley tó jẹ́ ọ̀gá ẹ̀. Ó tó bá sọ pé kí ló ṣẹ̀rù bọ́mọ yìí tí tó fi kú, Naira Marley jẹ́ kan, torí kò sígbà tó fẹ́ lọ sí show, ìbẹ̀rùbojo ló ń bá lọ. Tí mi bá tiẹ̀ wá rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, nǹkan ṣe ojú mi. Ẹ jẹ́ kí n sọ eléyìí tó ṣe ojú mi nínú ẹ̀. Mo dọ́dọ̀ ìjọ yẹn, báwo ni o? Ó ní àwọn tí mánéjà àwọn ń sọ̀rọ̀. Ó dẹ̀ lọ, kò pé 30 minutes, ìkan nínú àwọn fàjọ lọ ló sáré wá bá mi ní pé wọ́n ti ń na ọmọ yín o, wọ́n ti ń na ọmọ yín o. Ń bá sáré bàbá mi dé street yẹn, mo pàdé ọmọ mi.
Gbogbo ara ẹ̀ ti bó ń jáde já padà sílé. Díẹ̀ ń dọ́dọ̀ ọ̀gá ní kí n má lọ. Mo dẹ̀ ti wà lẹ́nu gate. Tí wọ́n bá dẹ̀ rán yàn lé mania, èèyàn gbọ́dọ̀ yọjú síbẹ̀.
Ní ajá máa
Ajá tó wà ń bẹ̀.
Ajá máa gbéyàn mi.
Gbogbo bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe nà án, wọ́n ṣe fìyà jẹ nínú ìsọ̀rọ̀ sí Naira Marley àti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó pẹ̀lú àwọn tó fìyà jẹ ọmọ yìí. Tí wọ́n fi hàn béèrè tó ń béèrè, ẹ má tilẹ̀kùn máa já yẹn, ẹ má tọ́ máa já yẹn. Wọ́n ń wíru ìlú ló ń wí pé àwọn kan wá ẹyẹ kan na wèrè orí ẹ̀ kúrò. Ẹ̀yin náà wo statement tó ń jáde. Naira Marley wà nínú àwọn tó ṣẹ̀rù bọ ọmọ yẹn tí tó fi dójú kú. Kátó wá sí Sam Larry tó ń ṣe show, èyí náà rí inú fíìmù náà. Ìrọ̀ bọ̀wọ́ kò lè kúrò bí, kò lè kúrò bí. Ó ní wọ́n sọ pé ọba ló rán wọn wá. Ẹ wò, ṣé bí àṣẹ ọba náà fi wá jíṣẹ́ náà? Ó dẹ̀ kọ sínú petition yẹn, ó kù oṣù 2.5 tó máa kú. So ẹ wà wọn tó ń ṣẹ̀rù bá ìgbà míì gan tó bá fẹ́ jáde gan, tìbẹ̀rù tìbẹ̀rù, ó náà lè lọ sí airport. Tó ń bá tiẹ̀ di airport ó sì àwọn bóyá máa set. Ìbẹ̀rù bójó ló fi lo yòókù ayé ẹ̀. Àwọn nǹkan tí mo wá lè sọ pé ó ṣe ní àkókò yẹn, torí bóyá sọ fún mi, tí ọmọ bá nílé, tí ò bá níta, ó yẹ kó nílé. Ìta ló wà níbi tó wà, Ìkòròdú ló dẹ̀ kíra ẹ mọ́ gẹ́gẹ́ bí ọmọ mi padà wá sílé. Ó ní ọba rán àwọn kan wá. Àwa náà lọ́ba ń Kòròdú, jẹ́ ká gba ọ̀dọ̀ ọba náà, ká wá sọ pé ká wá pọ̀ bá tòun pé ẹjọ́ o, ọmọ tiwa ń bí o, wọ́n ní ẹ̀yin lẹ́yìn ṣẹ̀rù bá o. Ohun tí mo ní sọ́kàn nìyẹn láti sọ fọmọ yẹn. Ó dẹ̀ lókè, òun bọ̀ lọ́dọ̀ mi. Kí ọmọ tó dé ló ti lọ sọ́dọ̀ aláṣẹ ìlú táwa yìí. Ọmọ mi fẹ́ wá o, afẹ́dọ́dọ̀ kábíyèsí Ìkòròdú. Aláṣẹ tó ń sọ fún mi wípé kí n dé ọ̀dọ̀ baálẹ̀ o, òun ò lè mú gbẹ̀yìn lọ torí pé kò sí bí wọ́n ṣe máa dọ̀hùn ẹni tí ó jẹ́ adarí lókè lótò ń bí tí bá dẹ̀ máa lọ ẹnu òfin òlú yànmùyànmù.
This is Alaroye's interview. Interview Alaroye lélẹ̀.
Fẹ́ fa orí ẹ̀ kò sí ń bẹ̀, báwo la ṣe fẹ́ fa orí ẹ̀? Ó dáa o, jẹ́ ká fi appointment o, ìjọ ló máa wá, òkè ìjọba ìlú máa wá, mo dúró díẹ̀ o, ká wá gbé ìgbésẹ̀ yẹn láti ọ̀dọ̀ aláṣẹ sí ọ̀dọ̀ baálẹ̀, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba. Mo wá ń retí ọmọ mi, òun náà ń bọ̀. Ìjọ tó máa dé, ráìsì àtẹ̀wà ló gbé dání. Ó wà lọ ń pín fíìdì, àwọn abẹ́sí ń pariwo, ọmọ àlọ́mọ yín wà ń fíìdì, ọmọ àlọ́mọ yín wà ń fíìdì. Ó ń pín fún gbogbo àwọn aláìní, wọ́n fún wọn lówó, bó ṣe ń fún wọn ní ráìsì, wọ́n fún wọn lówó. Àwọn tó wá bá mi bí pé ọmọ mi máa wà níbì kan, mo ṣàrò pé ilé ló ń bọ̀. Nígbà tó máa kúrò ńbẹ̀, kò gun mọ́tò, ẹsẹ̀ ló fi rìn délé. Èrò tó kó lẹ́yìn ó lé mílíọ̀nù, wọ́n fi wá bá kí mi, wọ́n tẹ̀lé, wọ́n fi wá kí mi nínú ilé. So bó ṣe wá fẹ́ wá kí mi nínú ilé, èrò tó tẹ̀lé lẹ́yìn ti
Ẹ má bínú, ó níbi tí mò ń lọ ni o.
Báwo ṣe fẹ́ dọ́dọ̀ ẹ̀ baálẹ̀? Báwo la ṣe fẹ́ dé ibi tá à ń lọ? Ok, jẹ́ ká tiẹ̀ gbéra. Ṣẹ́rí, ó dàbí kó lè ń jà ní nígbà tó dé ibì kan pé ká tiẹ̀ tọ́nu. Wọ́n tún pe ọkùnrin kan ní big cat, ká tiẹ̀ yà lọ́dọ̀ ẹ pé a fẹ́ máa lọ sọ́dọ̀, a lè débẹ̀ torí crowd ti pọ̀ jù. Àwa ní òkè, jẹ́ ká fìtì ọjọ́ mi bí a ṣe rí ní ẹ̀ṣẹ̀ mi. Ẹ tún mú sọ́rí yẹn padà sẹ́yìn ni màá sọ díẹ̀ nínú ẹ̀, torí ní ọjọ́ tí ọmọ yẹn kú, ìyá ọmọ yẹn ló pè mí pé wọ́n lára ọmọ mi ò yá o. Ṣùgbọ́n ní sísọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn ti ń di lé, wọ́n lára ọmọ yẹn ò yá o, kí n bá wọn ní mi ì lè máa béèrè pé kí ló lè tí wọ́n lára ọmọ ò yá, ọmọ tá a sì ní ní ìjẹta. Ó kì í jẹ́ ká pàdé bus stop, ká lọ sí ibi tó ń gbé. Mo dé bus stop, mo ti bá òun àti ẹbí ìyàwó wọn ti ẹ̀wọ́ ibi tí mo wà. Kì í ṣe àwọn tó pè mí nìyí. Bá tẹ̀lé wọn tí wọ́n ti wà lórí omi, kí èmi tó ṣẹ̀ wá san owó orí ọ̀fẹ́ pé orí ipò ẹnìkan ni mo fi bá wọn lórí omi, bá jọ ìwọ̀n àwa jọ ń lọ. Òun ló receive call, níbo lẹ wa ká bọ́lẹ̀ níbi báyìí o, Ọ̀sápá London láti máa bọ́lẹ̀, lọ́ba ti bọ́lẹ̀ lọ́sàpá London, wọ́n bọ̀ wá mú wa o. Mò ń gbọ́ conversation yẹn.
Láti ọ̀dọ̀ ẹ̀, nígbà tó wá jẹ́ Ọ̀ṣàpá London, wọ́n sọ pé ẹ̀hẹ́n, ẹ mummy, ẹ padà sílé, ó ti ń response treatment now, ó ti ń ara ẹ̀ ti ń bá.
Ok, ẹ dúró, mo fẹ́ béèrè kankan.
Bí mo ṣe wá ń mo ṣe ń pẹ́ fẹ́ dúró ní dúró pé ó pè mí nìyí.
Báwo mo ṣe lè stop kíní náà?
Bá tẹ̀lé wọn tí wọ́n ti wà lórí omi, kí èmi tó ṣẹ̀ wá san owó orí ọ̀fẹ́ pé orí ìpò ẹnìkan ni mo fi bá wọn lórí omi, bá jọ ìwọ̀n.
Kí tí kíní yìí o.
Àwa jọ ń lọ, jọ ń lọ, òun ló receive call níbo lẹ wa ká bọ́lẹ̀ ní báyìí o, Ọ̀sápá London láti máa bọ́lẹ̀. Lọ́ba ti bọ́lẹ̀ lọ́sàpá London, wọ́n bọ̀ wá mú wa o. Òun gbọ́ conversation yìí láti ọ̀dọ̀ ẹ̀. Nígbà tó wá jẹ́ Ọ̀sápá London, wọ́n sọ pé ẹ̀hẹ́n, ẹ mummy, ẹ padà sílé, ó ti ń response treatment náà.
Ok.
Ó ti ń
Ta ló parọ́ pé kó padà sílé, wípé Mohbad ti ń response to treatment?
Mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Mo bá gba fóònù ọwọ́ ẹ̀. Hello, ah, daddy, ẹ wà ń bẹ̀, ẹ ara ẹ ti balẹ̀ sìn, ara ẹ ti yá sìn, ẹ padà sílé, ẹ padà sílé. So ẹ̀yin ẹ̀ dàrúṣà pa ah bá yọ fóònù yẹn kúrò lẹ́nu pé ìyá Mohbad, ọmọ yìí ti kú. Bẹ́ẹ̀ ni, torí ìpè tí wọ́n ń pè kẹ́ ẹ̀mọ́ náà sọ pé ọ̀nà rẹ̀ kìíní o, ọ̀hún sọ nínú sí yẹn o, wọn àti ṣe kìíní o, kìíní kan ni mò ń gbọ́ conversation yẹn tí ìbẹ̀rù tìbẹ̀rù tóun náà ṣe ń dá bó ṣe ń dá wọn lóhùn gẹ́gẹ́ bí wọn Yorùbá. Wọn sọ pé kò sí nǹkan kan mọ́. Ṣé sí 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 ó sì receive call, kò tí ì pé 5 minutes ká tó débi tá a dé yìí, pé ààrẹ ti ẹ padà sílé bọ́sọ̀ mọ́ pé ṣé n tí ọmọ yìí ní kọ́ ló pa yìí. Àbágbéra, ó di ilé tó ń gbé. Ìgbà tí màá fi délé tó ń gbé, aago 7 ni mo gbọ́njọ́ yẹn o, alẹ́.
Aago 7 ni bàbá gbọ́. Wùmí dẹ̀ ti sọ fẹ́ gbọ́n ẹ̀ látọ̀sán.
Ó ti ń di to 10 lálẹ́, ó ti tó 10, ó ti more than 100. Ibi wọ́n ti géètì ni pé ẹ ní wọlé, wọ́n ti géètì, wọ́n ti ẹnu ọ̀nà. N bá sọ fẹ́ni tó wà ní géètì, mo fẹ́ wọlé. Kitchen mo gbà wọlé.
Ṣe gbọ́?
Kitchen mo gbà wọlé.
Kitchen ni bàbá wà wọlé.
Àtọmọ ẹ̀, torí pé kò ó sì ń dàbí wà pé àbí mo ti wà nínú ayé mi ni. Mo gba kitchen wọlé, ibi tí a ti máa ń pàdé, bí pé kó pàdé mi. N bá wo inú yàrá mi, bá rí duvet tó di Kampala.
Duvet di Kampala.
Daddy, ẹ máa bọ̀, daddy, ẹ máa bọ̀, ẹ wá wò bí, ẹ wá wò bí. Nígbà tí máa bọ́lẹ̀ lórí staircase, wọ́n rí tán tẹ ọ̀pọ̀ ìgbàlagbà sí, àti gbéyọ̀ sí láyà, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀. Sáà orí mi kọ́kọ́ tí màá ní kí n bọ́lẹ̀, mo wá bọ́ síta torí mo ti báyàwó ẹ̀ tó ń sunkún ta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bọ́ síta, kí ló ṣe ọkọ ẹ? Onídàádì, ẹ máa gbé lọ sékìtì, ẹ lọ ro ní o, ẹ lọ ro ní o. Pásítọ̀ lèmi, mi ò mọ wọ́n ṣe ń ròyìn address ibẹ̀ lọ́wọ́. Ó ní wọ́n test òun, wọ́n forúkọ Liam rà. Bẹ́ẹ̀ náà lọ́mọ yẹn ṣe sọ fún mi kó tó kú pé orúkọ Liam náà fi ra two plot yẹn o, torí mi mọ ibi tí wọ́n lè gbé lọ, because ibi tí ó ní a plot sí ó jìnnà.
Gbogbo yẹn ní.
Ní alẹ́ ọjọ́ yìí, mo ti ń wo ibi tí a máa gbé. Nígbà tí wọ́n ní gẹ́gẹ́ bí Yorùbá, òkú ọ̀pọ̀ ni wọ́n ní àjọ abáríbi níbí ń wọlé. Bí Representative Davido ṣe ní ara oníwọ́n fún ọ ní 2 million, mi ò lè gba 2 million.
Kò èyí tẹ̀ ń wò mí. Aláti béèrè lọ́wọ́ PA Davido why tó ṣe sáré fi 2 million lọ bàbá. I'm still feeling something. Why tó ṣe sáré fún bàbá ní 2 million ní pé ẹgbà, bàbá ò tọrọ owó náà? Wọ́n sọ pé ọmọ èèyàn kú, ẹ ti sáré fún ní 2 million. Ṣé Wùmí sọ fún yín pé tó bá ti fún lówó kò ní sọ̀rọ̀ mọ́ ni? Because I don't know the reason for that 2 million. We still need to know. Ó jẹ́ ká unravel ẹ̀. Bàbá débì kan, wọ́n sọ pé ọmọ ẹ̀ kú. PA Davido ti pè wọ́n, bàbá, ẹ gba 2 million. 2 million fún kíni? Ta ló béèrè owó lọ́wọ́ wọn? Kí ló fún bàbá ní 2 million? Àbí tó yẹ yín, wọ́n lè dáwó láàrin ara wọn kán fún wọn kán fi ṣòkú. Bàbá yóò dẹ̀ tí béèrè owó òkú. Ẹ ti sáré fún ní 2 million. What is the 2 million for? Please, can Davido come out and tell us what the 2 million is?
For PA Davido, why did you quickly give Baba 2 million? Wọ́n sọ pé ọmọ èèyàn kú, bàbá lórí òun ti dàrú, òun wo ibi tó máa sin ọmọ sí. Ẹ sáré ní bàbá ẹ gba 2 million. 2 million for what? Is it to keep the man quiet? Because ẹ sọ pé owó tó fẹ́ fi sòkú, lọ́ọ̀yà wà ń bẹ̀, owó Mohbad wà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn. Are you connecting the line? Dàgóṣà ní owó lọ́wọ́. Mohbad ṣẹ̀ṣẹ̀ dé ní owó wà nínú ilé yẹn. Why tó ṣe fún bàbá ní 2 million? Ṣọ́ fẹ́ fi 2 million yẹn set bàbá up ni? Because Ọlọ́run tó wá mú wọn, bàbá ò gbowó yẹn, bàbá ní kó lọ fún Dàgóṣà. Kò dẹ́ ṣe cash transfer lọ ṣe. Oh, I get it now. So wọ́n fẹ́ jẹ́ kán tètè sí Mohbad lọ ṣe fún wọn lówó yẹn. Ó ti yé mi. I am connecting it now. So reason for that money ni pé wọ́n fẹ́ yẹ kán tètè sí. Ṣé gbogbo yín dẹ̀ rántí lóòótọ́ ìgbà tí Dàgóṣà lọ ra pósí, wọ́n sọ pé pikin. I can see why many of them are not talking. There is more to Mohbad's death. That is the reason they are really struggling so that káṣírí má tú. Ṣe gẹ̀ẹ́tẹ̀? Ṣe rántí pé wọ́n ń tẹnumọ́ pé bàbá sáré lọ sí ọmọ, wọ́n fẹ́ gbélé wọn lórí? That 2 million is for quick burial, because tó o bá fẹ́ tètè sí ọmọ yẹn ni ọ̀ tí ní ẹ̀bá mọ̀ ẹ̀. So 2 million yẹn, wọ́n fẹ́ fún bàbá pé ẹ tètè lọ sí ọmọ yẹn, ẹ tètè lọ sí. Òun ni Dàgóṣà ṣe lọ ra pósí tó sọ fún pé pikin pósí ló wà lẹ̀, pikin coffin ló wà nú ẹ̀, ló wà lẹ̀. Dàgóṣà said, and I quote, ó ní mo máa rà á bẹ́ẹ̀, ó ní a gbọ́dọ̀ sí lálẹ́ yìí. Dàgóṣà said it. So gbogbo wọn ti jọ plan láàrin àwọn wọn pé èní la máa sí, kò ní di ọ̀la. Reason tí Wùnmí ò ṣe mú doctor's report sílẹ̀ nìyẹn ìgbà tó dé police station. Reason tí ọlọ́pàá ò ṣe fún wọn ní note láti lọ fi gbé lọ sí morgue, because they wanted him buried that night. Why are they rushing him to be buried? Are you connecting the nines? They want that boy. Ṣe pé bàbá bá wọn bẹ̀ ni wọ́n fẹ́ jẹ́ kó sin ọmọ yẹn lálẹ́ yẹn. Kí ni reason tó fi fún bàbá ní 2 million? Lọ́ọ̀yà lówó lọ́wọ́, Dàróṣà lówó lọ́wọ́. Wáyé tẹ ṣe sáré fi 2 million tẹ fi entice bàbá yẹn? Wọ́n ti wò pé kò kúkú lówó, tó bá fún 2 million àgbà. Ṣùgbọ́n orí tó wá bá bàbá yẹn ṣe kò gba 2 million yẹn, ó yẹn lọ fún Dàróṣà. Dàróṣà dọ́dọ̀ onípósí. Onípósí sọ pé kò sí pósí àgbàlagbà nílẹ̀, ó ní pikin coffin ló wà. Ó ní kí Dàróṣà padà wá ńjọ́ kejì, àwọn á bá wọn kọ́ pósí size Mohbad. Dàróṣà said, and I quote, ó ní a gbọ́dọ̀ sí lálẹ́. So that was the reason for the 2 million, to quicken the burial, to quicken his being buried so that no traces will be found. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sí pa ṣé mo ti mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀bẹ̀ yẹn, wọ́n pè pé ambulance mi ò kú mo bọ́ ṣe ń pè òun yẹn náà ló pe ambulance. Ó lè pe ambulance, ambulance tó ń pè àwọn ní fine.
Ẹ jẹ́ kí sáré chipping. Kí ló dé tó jọ̀yà Ghana níbọ̀ wá báyìí? Ó ṣe jọ Ghana báyìí. Ṣé Goslow ló ti ra glass ẹ? Goslow ló ti ra sunglass ẹ? Ṣé Kúnlé Afọláyan ló bẹ ẹran ṣòkòtò yìí? Kẹ̀mbẹ́ ló ti rà á ni. Irú ṣòkòtò wo ló wẹ̀? Tó dàbí àpò ẹ̀wà. Ó ti wọ́n. Ó dàbí ìyá Ghana níbọ̀ wa. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Kí ni mo sọ̀rọ̀? Ibo mo sọ̀rọ̀ yẹn dé? Àmì ìrántí mi. Now, bàbá sọ pé wọ́n bá lọ́ọ̀yà ní ilé Mohbad. Ṣé ń gbọ́ mi? Lọ́ọ̀yà ò wà learned enough to know that pé ẹni tó kú yo ṣèbó jẹ́ kí lọ́ọ̀yà advice wọn ni. We cannot leave this corpse here, we have to go to the police. Bàbá tó jẹ́ literate, bàbá tí ò ní mọ̀ tó lọ́ọ̀yà, bàbá ló wá dé lọ́ọ̀yà ṣe ń sọ bó ṣe máa ṣe. Ṣe yí pọ́ fẹ́ set bàbá yìí up ni? Ọlọ́run ló yọ bàbá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ní mọ́tò yẹn ni wọ́n tún gbé dókítà dání, wọ́n test ẹ̀ lójú mi bẹ̀, wọ́n rí pé ó ti kú.
Wọ́n bá gbé sínú ambulance, ó yá, lọ sí police station. Àlejò ni mí bí.
Ẹ máa gbọ́ o.
Police station tó gbé mi lọ, tọ́mọ̀ náà gbé mi lọ, dẹ́ gbé mi débẹ̀, ká ṣe statement of ẹ̀, ká ṣe statement náà kan lè fún wa ní police report. A ti kọ̀wé, a ti ṣàtúnṣe, mo ti sign. Bí ọ̀gá kan ṣe wá láti ọ́fíìsì kan nìyẹn pé they should not give me that police report. Ah, ẹ jọ sá, kí ni mo ṣe? Ó ní, when this thing happen, when the event happen, where did you report to? Ah, I wasn't there. I mean.
And that is another question. Wọ́n lè yọ̀ kú nílùú tó lọ́ba tó níjòyè, ẹ gbé sínú ilé. Gbogbo yín dẹ̀ sọ pé ẹ lọ school, ẹ kàwé. Kí ni first thing tó jẹ́ kó ṣe? They should have gone to the police kí bàbá gan tó dé. Ẹ gbà wá, ọlọ́pàá, ọmọ yìí kú o, bọ̀dádì ẹ̀ ń bọ̀ lọ́nà. Gbogbo yín fi ẹ má gbàgbé pé wọ́n sọ fún bàbá àti ìyá Mohbad pé this is my questions for all of them. Ṣe pé bàbá sọ pé káwọn tó débẹ̀, wọ́n ti ní káwọn padà sílé. So ká ní bàbá padà sílé ńjọ́ yẹn ni, kí ló fẹ́ fi òkú Mohbad ṣe? Ṣọ́ máa lọ gbé sínú igbó ni wọ́n sọ pé ó kú síbẹ̀ ni? Because we don't know. Because bàbá tẹ́ sọ pé kó padà sílé, bàbá yẹn ló wá débẹ̀, ló ẹ̀ṣẹ̀ ń sáré kiri bọ́n ṣe máa gbé òkú ẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá, bọ́n ṣe máa gbé òkú ẹ̀ lọ sí morgue. So ká sọ pé bàbá padà sílé ni, kí ló fẹ́ fi òkú Mohbad ṣe? Ẹ bá wa pé gbogbo wọn tó wà ń bẹ̀ yín, olórí burúkú 100 people tẹ wà ń bẹ̀, gbogbo yín lè máa káwọ́ sẹ́yìn ìròjọ́ sẹ̀. Àbí kan tí mo sọ yẹ yín? Bàbá sọ pé bàtà wọn ń lọ, wọn ní káwọn padà sílé. Ká ní bàbá ti padà sílé ni, kí náà fẹ́ fi òkú yẹn ṣe? Because not until ìgbà tí bàbá débẹ̀ ni bàbá ṣẹ̀ṣẹ̀ ń ṣe arrangement, ẹ jẹ́ ká lọ sí police station. Gbogbo wọn gbé òkú wálé ni. Ọlọ́pàá sọ pé ìgbà tí òkú kú, police station wo lẹ report fún? Almost 10, 11 hours, ẹ gbé Mohbad sínú ilé, and all of you ẹ sọ pé ẹ kàwé. Téèyàn bá kú, ẹ mọ̀ next thing tó jẹ́ kẹ́ ṣe. Ẹ wá gbé padà sínú ilé, ẹ lọ parí gbogbo iṣẹ́. Dàróṣà ẹlẹ́mbàmẹ́ǹtì sọnù, ó wẹ̀ fún, ó clean ẹ̀, ó fòwú sí létí, ó gbéyọ̀ sí láyà, ẹ wá tẹ sábẹ́ staircase. Mò ń béèrè lọ́wọ́ yín níṣẹ́, ká sọ pé bàbá Mohbad ò wá síbẹ̀ yẹn, kí lẹ fẹ́ fi òkú Mohbad ṣe? Ṣe fẹ́ fi ṣe sacrifice láàrin ẹ̀yin music industry ni? Because ẹ jẹ́ ká máa gbọ́ bàbá lọ.
Come here, I'm a stranger. Gbogbo òyìnbó mo ṣàn sọ ọ ní no, wọn ò lè fún mi, and it waste like 3 hours.
After 3 hours.
Sọ pé àwọn tá a bá ládéhùn ambulance, mọ́ṣúárì Kòròdú ni a pè fún wọn sí general hospital. Wọ́n bá gbé wa débẹ̀ náà, bá yarí pé ibi tí tóbi tá a pè fún wọn náà nìyẹn, ibẹ̀ náà la gbé wọ̀. Á dẹ̀ gbé wọ̀ bẹ̀ pé ẹ jọ ká gbé òkú ọmọ yìí síbí fún ká lè fún preparation, ká lè ṣe preparation náà. Kò sí tí mo rí múlẹ̀.
A lè blame àwọn people yẹn náà tí wọ́n fún bàbá.
Doctor report dání, wọn ò múlẹ̀.
Wùnmí dẹ̀ ní gbogbo ẹ̀ dání, kò mú sílẹ̀.
Ṣe pé ẹ̀bá mẹ́ta sọ débi tí à ń sọ yìí, ṣùgbọ́n tí ìbá ṣàlàyé délẹ̀, kò ní yé yín.
Wùnmí ní gbogbo ẹ̀ lọ́wọ́, kò mú sílẹ̀.
Report lọ́wọ́, doctor ti sign pé kán máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sínú ilé. Ah, kán lè tètè gbé ohun tó ń kúrò lẹ̀ náà ni.
Ṣẹgbọ́n kan tí bàbá sọ, ìgbà tó kúrò ní hospital, wọ́n ní doctor sọ fún wọn pé kó máa gbé lọ sí mortuary, but wọ́n listen sí doctor, wọ́n gbé padà sílé. Why take him to the house? That is my question. Why tẹ gbé òkú yẹn padà sí ilé? Ìgbà tẹ kúrò ní hospital, police station àbí mortuary ló jẹ́ kó gbé lọ, because doctor ti fún yín ní certification pé ó ti kú. But reverse was the case. They took Mohbad back home. Why did they take him home? Telling me Wunmi knows nothing about what happened to Mohbad. Wunmi knows a lot about what happened to Mohbad. And they used that. And you read, ṣé gbogbo yín rántí? Wunmi saw about a month ago to update. Only I knew what killed my husband, but I will not talk. Ṣé gbogbo yín rántí? Tí ẹ bá rántí, tí n bá tún padà wá, màá wá play video yẹn fún yín. Wunmi said, and I quote, ó ní òun mọ nǹkan tó pa Mohbad, ṣùgbọ́n òun ò ní sọ̀rọ̀.
Nílùú tó dọ́ba tó níjòyè, nǹkan ta ti ń wá pé kí ló pa Mohbad láti almost going to 9 months, Wùnmí wá bọ́ta, ó ṣe irú update yẹn. Ta ló jẹ́ kọ́kọ́kọ́ arrest kọ́ tì mọ́lé? But wọ́n tún look away, àwọn ọlọ́pàá look away. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n ní ìdí tí wọ́n fi gbé, wọ́n fi fún mi ní wọ́n ti fún mi. So lóru yẹn, mo wá pe Darosha, ambulance ó ti débi tí abaládé ò sí, kí ni ká ṣe? Pé ambulance mi ṣe pé ambulance tó máa wà nínú mọ́ṣúárì bẹ̀, ká bá ambulance sọ̀rọ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ṣe the necessary things, ẹ jẹ́ kí mi kúrò bí ní òru yìí, kí mi máa lọ.
Gbogbo yẹn, má gbàgbé pé ìgbà tí bàbá sọ̀rọ̀ làṣírí Dàróṣà tú. Ṣe rántí pé ìgbà tí Dàróṣà bá kọ́kọ́ rojọ́, ṣe rántí ó sọ pé mọ́ṣúárì lọ ti ta ambulance fa, lọ ti ta pósí fáwọn? Dàróṣà ò kọ́kọ́ sọ fún wa pé òun lòun lọ ra pósí. Dàróṣà ní òun kàn fún mọ́ṣúárì attendant lówó, ipò òun ló wá gbé pósí fóun. Ìgbà òun ló ó lóun ò mọ̀. Ṣe rántí? Ó lóun ò mọ̀ pé pósí kékeré ni. Ó lóun kàn fún lówó pé kó bá wọn gbé Mohbad sínú pósí, ipe torí ilẹ̀ẹ́lẹ̀ lọ gbé sí ní mọ́ṣúárì. Ó lóun wá fún lówó ipe kó bá wọn gbé sí pósí, kó bá wọn keep ẹ̀. Ṣé gbogbo yín rántí? Dàróṣà ò jẹ́wọ́ fún wa pé òun lòun ra pósí yẹn. Kí ni wọ́n hide sẹ́? Ẹ sọ fún mi. Why can't they say their truth? And irọ́ tí gbogbo wọn ń pa, àwọn dot yẹn kò connect rárá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣèbí tó bá parọ́ títí títí títí, òun tó máa borí ni. Ok, date tá à ń sọ yìí, gbogbo àgbáyé lórí. Ṣèbí à ń pe general hospital, wọ́n á pe date yẹn, kọ̀ǹpútà wà ibi tí oníkàlùkù park sí, wọ́n á ríra wọn bẹ́ẹ̀. Wọ́n á sọ pé ẹ ṣe ni bàbá kan gbé olóòfẹ́ lọ sí lóru yẹn, ẹ baálẹ̀ ni òjẹ́ ká wá sí lóru. Oríṣiríṣi irọ́ náà fi ń borọ́, náà fi ń borọ́, náà fi ń borọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n ìbọn. Lẹ́yìn ìgbà tí gbogbo incident yẹn ṣẹlẹ̀, tí gbogbo ayé sọ pé, ah, bàbá yẹn ní o, bàbá yẹn, kò sẹ́ni tó bọ́ síta nú wọn pé, ah, ó ti kú o, àwa ni a ṣe.
Exactly. Ṣé gbogbo yín rántí ìgbà tí Mohbad kú tán sí, gbogbo wa ìlà bọ́tà ta ṣépè fún bàbá? Ṣe rántí a drag bàbá yamayama, àsọpọ̀ ọmọ Christian, kí ló tí bàbá sáré lọ sí? Àwọn èèyàn drag bàbá kan for like one week. Bàbá yìí ò sẹ́ni tó lè sọ̀rọ̀ fún. Ọpẹ́lọpẹ́ BBC Yorùbá tó lọ interview. Ṣé kí mo sọ yẹn? Until ìgbà tí BBC Naija tó lọ bá bàbá Mohbad, tó lọ interview ẹ̀, ibẹ̀ ni bàbá yẹn ti ṣẹ̀ṣẹ̀ sọ pé èmi kọ́ ni mo, èmi ìmọ̀gbà tó ṣe, èmi kọ́ ni mo ra pósí, Dàróṣà ló ra pósí. Ṣẹlẹ̀ pé bẹ́ẹ̀ làṣírí ti tú. Bí bàbá ṣe tú àṣírí báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni Dàróṣà lọ update tí olórí burúkú wá ń sọ fún wa sí pé wọ́n hack account òun ni. Ìgbà tí bàbá tú àṣírí tán, so ká sọ pé BBC Naija ò interview bàbá ẹ̀, Wùnmí dákẹ́, Dàróṣà dákẹ́, Àdúrà dákẹ́, ìyá Mohbad dákẹ́. Ẹ̀jẹ̀ rí bó ṣe ń ṣépè fún bàbá yìí, bó ṣe ń dún àgẹ̀ epo sáré lọ sí ọmọ. Kò lè sí kankan ní yín tó bọ́ta tó sọ pé bàbá ò mọ̀ ń pa ẹ o, bàbá ò mọ̀ ń pa ẹ o. Ẹ bọ́ta kẹ́ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Ṣẹ́tìrí, we don't need that a private investigator. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? We don't need a private investigator to tell us there is more to what happened to Mohbad, because tó bá yẹ pé ọkàn wọn mọ́ ni, ìgbà tó ń parọ́ mọ́ bàbá ẹ̀, kí ló tí Wùnmí ò lè bọ́ta kó sọ pé, "No, please, bàbá ò mọ̀ ń pa ẹ o, bó ṣe ṣẹlẹ̀ ní"? Bàbá yìí ló ẹ̀ṣẹ̀ ń sọ bó ṣe ṣẹlẹ̀ kí gbogbo àwọn blogger ká ṣẹ̀ṣẹ̀ tó wá máa investigate, ká tó máa analyse. Wọ́n da ọ̀rọ̀ yẹn lé bàbá yìí lórí ni. Kí ló tó fi parọ́ mọ́ bàbá yìí? Kí ló tó fi jẹ́ pé kí gbogbo ayé ṣépè fún bàbá yìí? Tẹ̀dẹ̀ mọ òótọ́ nǹkan tó ṣẹlẹ̀. What were they hiding? What is the skeleton in their cupboard? What did Wunmi did to Mohbad? And they promised to keep a secret. What happened? Ṣé Wunmi làwọn music industry náà fi rán ni? Because mo mọ bí Mohbad ṣe máa kú tí PA Davido sáré kó 2 million fún wọn. Ṣé PA Davido jẹ́ family Mohbad ni? Ṣé PA Davido ọwọ́ ó jẹ Mohbad lówó ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Environment o, ìgbà tó máa sọ ọkọ̀ lọ sọ́sí pèjì ẹ̀ ní ẹ̀yẹn, torí pọ́n ti embalm bàbá òun lójú òun ṣe embalmment yẹn. Ó ti kọ́ ní December o. Nígbà tí wọ́n ní káwọn láyà ń bá mi wádìí ẹ̀, Ẹ wá yí narrative yẹn, àdúrà ló ṣe environment ìyẹn. Mo sọ pé tí orí àdúrà bá gbé láti sọ pé òun ló ṣe, ká pàdé ilé ẹjọ́.
That's it.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ṣe é, bàbá ẹ̀ wà láyé, mi ò gbọ́ nǹkan kan. Ọlọ́run tó dá mi nù, wọ́n dẹ̀ mọ̀ pọ̀, wọ́n dẹ̀ ṣe.
Wọ́n rí dínkù bàbá ìgànṣá. God forbid, ṣó lè jẹ́ ọmọ olówó ló máa kú tó máa ṣe bàbá ẹ̀ bíi pé kò jẹ́ nǹkan kan? Ṣọmọ olówó lè kú kí gbogbo yín ti wà ń bẹ̀ kẹ́ má pe bàbá ọmọ tó kú? Ẹ bẹ̀rù Ọlọ́run. Wùnmí àti wo àtàwọn kóòtẹ ò bẹ̀rù ọjọ́ tó máa sùn tó ní jí mọ́. Ṣé bàbá Mohbad lè ní owó sẹ́ kán ṣe bọ́ ṣe ṣe yẹn?